Àǹtí Ṣeun, wọ́n ti lọ bẹ àwọn Súlè o. Súlè lọ́nà ìyàwó ẹ̀ tóyún fi bẹ̀rẹ̀ lára ẹ̀ o. Nígbà tó kú, orí mi ni Súlè gbé sí o. Ojú tóun bá rí mi, òun àfọ́ògùn kàn mí. Wọ́n ní kí n wá búra. Wọ́n sì mọ̀ pé tí n bá búra, nǹkan ó ṣe mí. Kì í ṣe pé bá mo gun orí ẹ̀. Wọ́n ti mọ̀ pé wọ́n padà yí lé mi lórí ni. Àyínìke ni àyínìpadà ni. Àǹtí Ṣeun, wọ́n ní kí n máa lọ sí Port Harcourt. Port Harcourt ni mo gbéra. Alẹ́ ni mo kúrò nílé. Mọ́tò tí mo wọ̀ tó máa gbé mi débi tí màá ti wọ mọ́tò Port Harcourt, ọlọ́pàá ṣe kó mi ra nìyẹn o. Mi ò ní da yín lágara. Mo máa sáré máa gbé níbẹ̀ tó pé kò kó ni, torí màámi Dúkìrámù ti sọ wípé bí Ṣeun bá fẹ́, wọ́n fẹ́ drag story ni ó mọ̀ fàgùn, àmọ́ wọ́n làwọn ń gbádùn story mi. Ọlọ́pàá bá kó mi o. Àwọn tó ń kó mi mọ́ nígbà tílẹ̀ mọ́, n ò mọ̀ wọ́n. Wọ́n ṣáà ní kí àbúrò ìyá mi ní pé kí n sáà wọ mọ́tò, kí n máa lọ, kí n sáà kó mi báyìí, má tó mọ́tò dé Ìbàdàn, bó sì lè tura kan kí n wá farapamọ́ sí. Àwọn máa send owó sí mi àárọ̀ ọ̀la báyìí. Port Harcourt yá. Mo ní mo ti gbọ́. Mọ́tò tí mo wọ̀, wọ́n kó mi máa wọ̀nyàn. Àárọ̀ ọjọ́ kejì mo tó ráwọn tó ń kó mi mọ́. Ah ah. Ta ni mo ṣe gangan tí wàhálà ìlú tó báyìí? Ta gangan ló ń dayé mi láàmú gangan? Àǹtí Ṣeun, mo bá gbéra, wọ́n gbé wa jókòó, wọ́n ń béèrè ẹjọ́ lọ́wọ́ mi. Ká tó wí ká tó fọ̀, àwọn kan ti déwájú mi. Mo bá ní, ibi ilé kó mi sí. Mo jókòó. Ọlọ́run tí ó wà ṣàánú mi, tí kì í sọba ìka. Ìkan náà àwọn guys bá ní, eléyìí ò kì í ṣara wa o, eléyìí ò ṣọ, ẹ má kó mọ́ wa o, eléyìí ò ṣara wa o, kò tẹ̀lé wa o, mọ́ rí o. Èèyàn àṣebáyìí ló dùn tó. Ọlọ́pàá nìkan ní, "Shut up!" Àmọ́ àwọn oníwèé ìròyìn, wọ́n ti gbé kinní sókè, wọ́n ti ń record. Bẹ́ẹ̀ni, "Shut up, you people are together." Ó ní, "Ah, ọ̀gá, kí ló ń ṣe yín gan náà? Ah, àwọn ọmọ bọ̀ọ̀lù eléyìí rí, ẹ̀rí bọ́ rí ni, àwọn ọmọ eléyìí rí o." Bọ́lá ń ṣe kó bọ̀dá ìyọ nìyẹn o. Ó náwọn ò mọ bọ̀lọ̀ rí, àwọn ò mọ eléyìí rí. Ọlọ́pàá lẹ́ẹ̀mọ́ rí, ẹjọ́ jọ ṣiṣẹ́ ni. Ó láwọn ò jọ ṣiṣẹ́ o. Wọ́n ní kó gbẹ́nu sọ̀hún. Bó níwèé ìròyìn kan àbí ní àwọn tó máa ń gbọ́rọ̀ sílẹ̀, bó ṣe déwájú ẹ̀ ní pé ẹlẹ́ẹ̀mọ́ rí, wọ́n ní ọjọ́ kóyún papọ̀ ni. Irọ́ ni o. Ìgbà tá à ń bọ̀ làwọn ọlọ́pàá rédíò tó ń rìn crayfish kiri lálẹ́ ni wọ́n kó mọ́ wa. Àjọ lọ́bì kọ́kọ́ àmọ́ rí. Ògbọ́n yẹn sàtakú pé wọn ò mọ̀ mí rí sẹ̀. Tẹ́bàdẹ̀ kó máa nu sẹ̀, mo lè pákílẹ̀ tó mọ́. Ṣé pé tó bá rí mi lálẹ́ àná ni kì bá ti pa mí? Àbọ̀kàn ẹni ò lọ síbẹ̀, àbí orí ìyá mi àti bàbá mi tí ó gbà mí. Hey, bàbá mi lọ́nà ọ̀run, mo mọ̀ ṣé o. Àǹtí Ṣeun, ariwo tó ń pa lọ́lọ́pàá kan sì ní pé, "Come, come, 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 come here. What happened? Why are you with them?" Ọ̀gá, bí mo ṣe ń bọ̀ lálẹ́ àná, ẹ̀wọ̀n ń bọ̀ láti ìlú báyìí báyìí ni, Port Harcourt ni mò ń lọ, ní wọ́n kọ́kọ́ mi mọ́. Port Harcourt ló ń lọ. Ṣé o ní ẹ̀ lára ní tó máa gbà ẹ̀ sílẹ̀ níbà ìkíní kan pẹ̀lú gbogbo àwọn ìyẹn? Wọ́n ti gba fóònù lọ́wọ́ mi. Ó yẹ tó gba fóònù lọ́wọ́ ẹ̀, ẹ fún ní fóònù ẹ̀. Bá ṣe fún mi ní fóònù, mo wá ronú pé tí n bá ní kí n pè yá mi, wọ́n ti gba fóònù lọ́wọ́ mi, àwọn ọlọ́pàá tó gbé wa ti gba gbogbo owó lọ́wọ́ mi, fóònù nìkan náà dá padà fún mi. Tí n bá ní pé kí n pè yá mi, mo tún fẹ́ dá wàhálà sí wọn lọ́rùn. N bá sì nǹkan mo fẹ́ pè, bí mo ṣe pè ìyàwó mi nìyẹn. Hello, ah, látijọ́ ìkíní kan, ọ̀rọ̀ yẹn kọ́ ló wà nílẹ̀ báyìí. Police station mo wà níbi báyìí, kò wá ká gbàjẹ́ bẹ́ẹ̀, wọ́n máa kó mi mọ́rógà o. Ká tó fọ, ìyàwó mi ti dé. Ìyàwó mi ti wá gbà mí, ìyá rẹ̀ náà tẹ̀lé. Wọ́n ṣá gbà mí kúrò ńbẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ púpọ̀ òdìlé àbáwọn mọ́tò ó bá dilé. Náà bá ní so ẹ wò ó, ẹ má sùn kankan, ìyàwó mi má bínú. Mo bá dọ̀bálẹ̀, mo bá bẹ̀ ìyàwó mi kó má bínú, mo bẹ̀ ìyá ìyàwó mi náà kó má bínú. Mo ní ọmọ kékeré ló ń ṣe mí, mo ní kó má bínú. Àǹtí Ṣeun, nígbà tí màá fi rí ìyàwó mi, ìyàwó mi ti fẹ́ra kù.
Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bímọ lọ́wọ́ ni. Kódà ọmọ tó gbé lọ́wọ́ ò tí ì pọ̀dún kan. Gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ kò tí ì pòṣù 8, kò tí ì pòṣù 6. Ah. Mi ò fẹ́ sọ̀rọ̀, mo sá pamọ́ra, mo wọlé, wọn dáná oúnjẹ fún mi. Àǹtí ṣé mo jẹun? Mo jẹun. Mi ì bá èèyàn kankan sọ. Mo ń wo ìyàwó mi. Mo ń wò wípé ṣó ti lóyún kí n tó lọ ni àbó lóyún sínú tẹ́lẹ̀. Nígbà tó pẹ́, mo bá ní, "Ah ah, ó máa sanra bákan bákan. Kí ló ṣe ẹ́?" Mo bá ní, "Ẹ, ṣé ìgbà tó fi lọ náà, òun ti lóyún lóòótọ́ kí n tó lọ àti ń bá ara wa lájọṣepọ̀. Àmọ́ oyún, ẹ̀hẹn, òun dẹ̀ ṣe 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 ṣe, pọ̀tù dẹ̀ ṣe ṣe, òun dẹ̀ pé nọ́mbà ẹ, ó change SIM, ó ṣe kíní kan." Mo ní ó má bínú, ìjì ayé ló gbé mi lọ. Mo sá dọ̀bálẹ̀, mo bẹ̀ ẹ́. Àwọn ará mi lọ́hùn, wọ́n ti pè mí, pè mí, pè mí. Nígbà tí màá pick call wọn, níbo lo wà Rilwan? Ẹ́, a ti pè, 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 pè ẹ́. Ṣé o tí wọ mọ́tò Port Harcourt ni? Mo ní, à, mo ti wà nínú mọ́tò Port Harcourt. Inú mọ́tò lo wà àbí ilé kan lo wà? Mo ní inú mọ́tò mo wà, tí màá ti dọ̀hùn, máa pè yín. Pé cut fóònù yẹn. Mo lọ change SIM mi. Mo fi SIM mi sí, SIM mi sí. Àmọ́ kí n tó change ẹ̀, mo pe màmá mi. Ta ló wà pẹ̀lú yín bẹ́ẹ̀? Wọ́n láwọn nìkan ni. Màámi, ẹ wò ó, nǹkan ṣẹlẹ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àdúrà ni kí ẹ máa fi ràn mí lọ́wọ́ pé kí n jagun ní àjàyè. Nígbà tí mo dé, ẹ wò, màá máa pè yín o. Ẹ má sọ fún anybody pé ẹ̀ ń gbúròó mi. Mi ò kú o. Màámi, níbo ló wà wà Rilwan? Mi ò kú. Ẹ má pè mí, màá máa pè yín. Account number yín wà lọ́wọ́ mi. Gbogbo wọn bá fẹ́ fún yín, màá máa send ẹ̀ sí yín. Ẹ má pè mí o. Wọ́n láwọn ti gbọ́. Màá cut phone. Màámi, kò sí nǹkan kan tó ṣe mí. Àlàáfíà ni mo wà. Àwọn ẹrù mi tó wà níbẹ̀ yẹn, ẹ lọ kó sọ́dọ̀ yín. Tẹ́ bá máa tà, ẹ tà á. Mò ń bọ̀. Mo bá cut phone. Mo change SIM mi, anybody ò rí mi pè mọ́. Ìyá ìyàwó mi bá ní káwọn mú mi jáde. Káwọn mú mi jáde pé bọ́rọ̀ mi ṣe rí kò yé àwọn. Ẹ má gbàgbọ́ pé mo ti ra ilẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀ half táwọn ìyá ìyàwó mi kọ́ kù. Mo ti rà á, mo ti sanwó ẹ̀ o. Wọ́n ní kò ní ìdí, family ní èyí ní ìdí receipt. Wọ́n bá mú mi jáde. Nígbà tá a dé ibi tí wọ́n mú mi lọ, mo ń bọ̀.